Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Wa ẹ máa rí, ẹ máa bọ̀ ní o. Ẹ máa rí. Ah, Ìyábọ̀ Òjó ó ní àlùbáríkà, Fétíà ní àlùbáríkà, ó sì ní oúnjẹ ń jò ní gbogbo ara lọ́bẹ̀ àtúndì àwọn tó sanwó. Gàyí dẹ́ ń pè mí dákẹ́ fi mí lẹ́jà rí apáwó lọ́wọ́. Ah. Ìyábọ̀ Òjó yá máa bọ̀, Ajábí tí ẹ máa bọ̀, àdúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọ̀túnba Gani Adams, ẹ máa bọ̀. Ìdí àmì ó yá, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah, olórí rírì oṣù jàre Ajábí tí a.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.